Ah, mo wà bedroom tẹ́lẹ̀ ni, kò sí bátìrì nínú mọ́tò yín mọ́. Ah, ẹ dá, ah, kí ló Ah, kí ló ṣe bátìrì yín sí?
Gbé mọ́tò jáde. Mi ì rí nísìnyí, mo fẹ́ jáde nísìnyí, mi ì rí bátìrì nínú mọ́tò.
Ẹ rí bátìrì nínú mọ́tò yín? Mo wà bedroom ni.
Ibi tí mo lọ wà very important.
Ah.
Ibi tí mo lọ wà very, ẹ wá yá mi lọ́dọ̀ yìí, mo fẹ́ jáde náà.
Ẹ dún, ẹ sọ pé ẹ̀mẹ́ tó jí bátìrì.
Mi ì mẹ́ tó yọ bátìrì nínú mọ́tò nísìnyí sẹ́yìn.
Ẹ wá ní kí wọ́n yá mi, kí wọ́n yá yín tèmi.
Ẹ yá mi ní tọ̀dọ̀ yín.
Ẹ wo ẹnu sọ, ikú tó pojú gbà ẹni, òwe ńlá ló ń pa fún ni o.
Ó sì yà mí lẹ́nu báyìí báyìí ni o, bàbá àsúná.
Ẹni ẹ̀ tètè jáde.
Ẹ yá mi. Wọ́n ti yọ ilé náà.
Ẹ wo, wọ́n ti jí bátìrì nínú mọ́tò tèmi náà o. A ti wà ní November, December time báyìí, wọ́n ti ń jí bátìrì o. Ẹ wo múnú mọ́tò mi.
Ok, ẹ yé kí n lọ wo títí bàbá Láìdé. Láìdé, lọ pé daddy ẹ wá.
Ẹ fẹ́ lọ́wọ́ ti bàbá Láìdé.
Lọ pé daddy, ok, o ti mú kọ́kọ́rọ́ daddy ẹ wá.
Ẹ wo, wọ́n ti yọ bátìrì nínú mọ́tò. Bedroom mo wà sí tẹ́tí pè mí pé wọ́n ti yọ bátìrì nínú mọ́tò àwọn mọ́tò dénú mọ́tò tèmi náà, mi ò rí bátìrì mẹ́ o.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Wọ́n ti yọ bátìrì nínú mọ́tò mẹ́ta tó ọ̀nà kọ́mpánì.
Wọ́n ń gbọ́ tó pariwo lẹ́tà.
Wọ́n pariwo lẹ́ta. Ẹ dákun, ẹ bá mú ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Wọ́n ní pariwo lẹ́ta. Ẹ wo, wọ́n ti mú, wọ́n ti mú lélẹ̀, ó lélẹ̀.
Ẹ wò, ká tó lọ mọ́lẹ̀, ẹ dákun, ẹ wò, ojú tí ń tàbí sí owó rí sí o. Nínú ẹ̀kọ́ mi, Alhaji Tọ́pẹ́ Nọ́tíkà authority wa, ọmọ ìyá ayé òní, mo fẹ́ polówó fún ká tó lọ mọ́lẹ̀ ẹjọ́ torí Ọlọ́run. Amúlùdó of Àgbàdo Kingdom, title record yẹn, Golden Son of Fuji, ó ti jáde báyìí. Ẹ lọ bò wìtìwìtì. Ẹ ó lè sí mẹ́mẹ́, ẹ mọ̀ ń bọ̀, yóò kó bá ti wọ padà. Ó ti jáde báyìí, ilé iṣẹ́ tó ń ta ni Ria Entertainment, nọ́mbà wọn náà nìyẹn. Record yóò kilẹ̀ gan, ó dùn gan lọ bí oyin ni. Ẹ wá bí ẹ má tún ti lọ. A fẹ́ ṣe Return of Golden Sun ní 23rd of November this year, oṣù tá a wà ẹ́ ni o. Ah, ta ló fẹ́ kọrin? Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ bá tàgbà mọ́lẹ̀ wọ́, bàbá àgbàlagbà, ọ̀sán fújì, ọ̀sán orin, Return of Golden Sun ní 23rd of November this year, 2023 tá a wà yìí, inú oṣù tá a wà yìí. Níbo ló ti fẹ́ wáyé? Ní
Green Life Event Center, Ọ̀rẹ́gùn, Ìkẹjà.
O àǹkárá ló fi wọlé o. 4 years, ₦5,000, ọ̀pá mẹ́rin ₦5,000, ọ̀pá mẹ́fà ₦7,500 ní o, ₦7,500 ní o. Àní ta ló package ẹ̀? Ria Entertainment. Ẹ bá mi subscribe fún ọ ní YouTube, ẹ follow gbogbo platform wọn, Ria Entertainment. Fún wọn tó bá fẹ́ ra àǹkárá fún Return of Golden Sun, Alhaji Tọ́pẹ́ Nọ́tíkà tá a fẹ́ kó jáde pẹ̀lú kí n gbọ́dọ̀ sáré òṣùpá tí wọ́n fẹ́ kọrin bẹ̀. Ìwọ́n tó bá fẹ́ ra àǹkárá tiẹ̀ tó yà àǹkárá ló fi wọlé, ẹ pè nọ́mbà yìí. Ẹ ṣe gan ẹ wọ́n ti bọ́lẹ̀ yẹn kó bá sì rí wá padà.